Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọdé ló sì ṣe tó bá yá ààyè àwa náà ṣe ju tiẹ̀ lọ. Gani Adams tó dèèyàn lẹ́nu ojú ẹ̀ rí ní òwútu nínú àyọ̀ tí arrest Gani Adams, ẹni tó lóun lọ́nà ó ní, "I captured the warlord of Yorùbá land." Ṣùgbọ́n léde òun dà, ó parẹ́ wáyé lára ni. Olùkọ́ apá ó pa ó paláyé lára. Gani lọ́nà tóun sọ pé òun fẹ́ yẹ̀yẹ́ ó lóun dèèyàn yáyé o. Ẹni mélòó ló ní followers tó gà lé? Ẹni mélòó ló ní nílẹ̀ Yorùbá tó lè sọ pé òun máa kó followers tó kó nílẹ̀ Yorùbá? Mo bá yín yọ̀ o, àánú lẹ́rí gbà, àánú náà wà ní tóbi lágbára Elédùmarè. Ẹ máa lọ sókè sí ni. Ẹ náà wá fọmọ yẹn lẹ̀ torí ọmọ yín ni. Ibi tó wà yẹn, kẹ ló gbogbo nǹkan tẹ bá ní lágbára, connection tẹ ní kẹ yọ, nítorí pé kí ni wọ́n ń wọ láti mọ lára, torí ẹ̀yin yẹn, ẹ̀yin ní ògo Yorùbá o. Ṣé mi ni mo fẹ́ lọ gbé bọ̀? Àìmọye ọba tí ò lóògùn mọ́ olóṣè ìjọba gbé. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí wọ́n jí wa gbé o, wọ́n ní jí wa gbé o. Ṣùgbọ́n èyí mọ̀ ní pé ní tèmi tó o bá jẹ́ fàgbè ṣe ló máa jẹ́ fọmọ inú ẹ̀. Gbogbo ẹni tó bá robi rò wá, tó robi rò yín, ẹ máa sọ fún wọn pé igi gbígbẹ kan kò ní lójú péré o. Ọ̀run òkè ìbà o, ọ̀run odò ìbà o. Ọlọ́run dá ifá oníkórè inú gbá, ó dá àsọyìn sí kọ̀rọ̀ yàrá, ó dá àwọn ìyá ní oṣù mọ̀nìjà ságbede méjì ayé òun ọ̀run. Ó ní gbogbo ohun tó lọ́run bá fẹ́, òun máa bá wọn fẹ́. Ó ní tó bá ti ń kọ̀ láyé, òun Ọlọ́run á máa bá wọn kọ̀ ọ́. Ẹ̀yin ìyá, ẹ fojú rere wò wá o, ẹ ní jẹ́ kọ́ka wá di kókó o. Lẹ́yìn náà, mo kí Ibà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, the national coordinator of OPC and the founder of OPU worldwide. Ọlọ́run á dúró tì yín. Ìmọ́lẹ̀ Yorùbá ní Ọlọ́run ní jẹ́ parẹ́ máyé lára. Ọmọ Yorùbá tó bá lóun ò nífẹ̀ẹ́ Gani Adams, ajẹ́kójẹ́ ọmọ àlè ni, torí iṣẹ́ ribiribi tẹ̀ ń ṣe, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ó rò pé ti ṣèjì ni. Ọlọ́run má fàbùkù kọ́ wá ó, torí náà kẹlẹ́ yí padà. Kẹ support dáadáa, kẹjọ mọ́ ọmọ tẹ̀ ń ṣe. Tẹ bá dé program, ẹ ṣe program yìí dáadáa, Ọlọ́run á dẹ̀ gbà fún yín. Wọ́n sọ̀rọ̀ Ògún làkàyè má lọ, authority má lọ má bọ̀. Ìgbà tó sọ pé wọ́n ṣe Ògún àjọbọ, inú mi dùn pé ààrẹ sọ pé wọ́n mọ Ìkòròdú pẹ̀lú Ògún àjọbọ. Nígbà kan, Àyìnlá Ọmọwúrà olú máa ń bá wọn celebrate ọdún Ògún àjọbọ kòdù tó máa ní Ògún àjọbọ kò ní jẹ́ ká tẹ́ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ kọ́. Ìgbà tá a dé nílé ní èmi tẹ̀rọ pé máa bí ajá fògùn ni. Nígbà tẹ́ bá bí ajá fògùn, ẹ ti fi ṣe pepper soup àbí kẹ́ ti fi ṣe àsun, kẹ́ ti gbé wá síwájú àwọn àgbàlagbà ká ti máa fi yẹn panu. Ẹnikẹ́ni tó bá sọ pé kò sóògùn, ẹni kó sọ pé kògùn pa òun. Ẹni tó bá ní kò sóògùn, ẹ sọ pé kó sọ pé kògùn pa òun. Ògún ó jẹ́ ẹ̀kọ́ pàtàkì nínú àwọn òrìṣà ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ìtọ̀tà gbẹ́lẹ́nu àwọn bàbá wa, wọ́n ní 101 àwọn òrìṣà náà ti ìkọ́lé ọ̀run bọ̀ wá sílé ayé. Ìgbà tó ń bọ̀ nílé ayé ṣe ni oko dí. Òrìṣà oko ló kọ́kọ́ mú àdá igi tó bẹ̀rẹ̀ sí ní fi lànà. Tó lànà náà kò tí ì débi kan ṣe làdáwọ̀ ẹ̀ kán. Ibẹ̀ lógún ti yọ àdá irin ẹ̀ jáde, ló bẹ̀rẹ̀ sí ní lànà, òun ló fi lànà dé orílẹ̀ gbogbo ayé tí gbogbo àwọn òrìṣà tó kù tọ̀. Òun làwọn bàbá ṣe sọ pé òrìṣà tó bá ní tòkún òsì, ẹsẹ̀ ló máa fi papò dé díẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, I'm a testimony to the God of iron. Nígbà tí mo wà kékeré tí mo lọ dífá, iṣẹ́ wo ni kí n ṣe? Wọ́n ní iṣẹ́ ògùn. Mo ní iṣẹ́ ògùn. Èmi dẹ̀ rí mo wà ní building engineering line. Bàbá yẹn wá sọ fún mi pé iṣẹ́ tó ń ṣe yẹn, iṣẹ́ ògùn ni. Ọ̀bẹ bíríkìlà ti bá mú láàárọ̀, ògùn ni. Hámà, ògùn ni. Ṣọ́fẹ̀, ògùn ni. Pọ́npọ́n, ògùn ni. Wheelbarrow, ògùn ni.
Ògún ní mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo dẹ̀ ṣiṣẹ́ náà, Ògún lànà fún mi, Ògún lànà fún gbogbo wa. Ọba kan lọ sí Mẹ́kà lẹ́nu jọ́ mẹ́ta yìí, mo ní má sọ̀kò fáṣẹ̀tánì o. Òkú òpè òní yọmọ o, abẹ́rẹ́ ajáde òní rójú àtúnṣọ o, ajẹ́rẹ́ òní rọ́jú gbomi dúró o, ẹ̀làlẹ̀ kẹ̀kẹ́ ní rójú àtòkùbọ̀ o, yóò balẹ̀ yóò balẹ̀ báyìí, òun labalábá máa fi máa wọgbó lọ o. Bọ́pàlà bá kúrò nílùú, inú igbó ló ń lọ o. Lọ́gẹ̀dẹ̀ bá ló gba aṣọ láàárọ̀, àkísà ló ń lò gbẹ̀yìn ayé ẹ̀. Lọ́gẹ̀dẹ̀ rẹ̀ bá ti so, òun ló ti gbọjọ́ kú ẹ̀. Gbogbo àwọn ọ̀tá wa jábàjábá, rédèrèdè, játijàti, olúwa máa jẹ́ tiwọn. Ó ṣe máa jẹ́ ìyẹn o, àti wọn náà mi tó.
Aláàjì, ẹ jẹ́ fún wa ní 5 minutes, ẹ jọ̀ọ́, 5 minutes. Two photograph. After two photograph, Aláàjì, ẹ̀já òsì. Gbogbo àwọn kábíyèsí àti Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ jẹ́ kí wọ́n máa bọ̀ ní iwájú bíbá yìí. From there.
Agbọ́ korogodo. Ọ̀gànjọ́ jìn agbọ́ gọ̀ǹgọ̀sọ̀. Gọ̀ǹgọ̀sọ̀ agbọ́ kurukùsì. Ẹ̀là.
Máìkì yẹn ò débẹ̀.
Kí west, ẹ jẹ́ kó wá sún ẹ̀yìn, ẹ ti gbogbo àwọn ẹ jẹ́ sún ẹ̀yìn pátápátá mẹ́ ẹ sún ẹ̀yìn pátá ẹ. Engineer, can we have no wireless mic? Engineer, they need no wireless mic. Or you come and increase this one. You bring a long cable.
Ọ̀tún lòsì ẹ fi wé bọ̀ wáyé ayé. Iye olókun ayọ̀ ọlọ́sà ní kó jẹ́ tiwa lọ́jọ́ gbogbo. Àṣẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.